Orúkọ tèmi ni Joseph Ogunwẹ̀mọ́ láti abúlé Mọ̀jọ Orídàmì.
Ohun tí màá kọ́kọ́ béèrè tó jẹ́ ìbéèrè àkọ́kọ́ náà ni pé báwo ni iṣẹ́ ọdẹ ṣe bẹ̀rẹ̀? Ṣé nǹkan àbímọ́ ni àbí nǹkan tí ẹ kọ́ níta?
Abínibí ni mo bá ń lé mi lọ́wọ́ àwọn bàbá bàbá. Lẹ́nu ìgbà tí a dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ yìí, àwọn ẹran tó wà ní Kẹ́rẹ́kù wa ń bí títí lọ lódún báyìí, a ti pa oríṣiríṣi ẹran ní àwọn ẹran tó wà lọ́dọ̀ wa ń bí.
Ẹ ṣé gan ni bàbá. Tá a bá ní ká bí ní, ó ti tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ tàbí tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ ọdẹ?
A ti tó 35 years. Èmi lẹ́yìn tí mo ti Èkó dé ni mo ṣe jọ́ ní ẹgbẹ́ ọdẹ. Ni mo ṣe jọ́ ní ẹgbẹ́ ọdẹ.
Báwo ló ṣe rí lára yín nígbà tí?
Ẹ̀wọ̀n bá yìnbọn tó bá ṣe ẹ, ó máa ń dùn yàn gan. Ẹ̀dùn ọkàn ńlá ni, ìbànújẹ́ ńlá gbáà ni. Kéèyàn pa ẹran kó má, kéèyàn ẹran kó má pa. Kò dáa.
Ẹ ṣeun gan ni bàbá. Ǹjẹ́ àsìkò kan ti wà tí ẹ ti rò pé iṣẹ́ ọdẹ yìí mi ní ṣe mọ́? Bóyá àwọn ìdojúkọ èyí tí ẹ rí nínú igbó ọdẹ.
Ó wà, nítorí pé lẹ́yìn ìgbà tá a bẹ̀rẹ̀ ọdẹ náà, a ti rí ìpèníjà lóríṣiríṣi láti ìgbà ọdẹ. Táìmù kan àti ọdẹ lọ sí abúlé kan níbẹ̀ yẹn. Nígbà tá a wọnú igbó yẹn, mo sọ fún ẹni yẹn pé mo ní níjọ́ tá a wó gbẹ̀yìn pé ẹtu kan wà níbẹ̀, mo mọ tó máa gbà, mo bá mú lẹ́yìn. Bàtà débẹ̀ nù tá a máa yà bá yà. Ẹni mo kọ́ dún ní kó rìn sí iwájú mẹ́ bí ebèjì 10. Mo ní ibi àárín ni ẹtu yẹn máa gbà tẹ́tù yẹn dẹ̀ ń bọ̀. Táwọn alájà ń wókun yẹn bọ̀. Kò gba sáàdì tọ̀dọ̀ mi. Mo kàn gbòòrò bọ̀ ni. Gbáà! Ó yí jẹ́ fún mi ní ìbọn yẹn ṣe sí mi, but ẹ ta kò wọlé o. But gbogbo bíbà wọ́n ń ṣẹ̀jẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a jọ ṣọdẹ ń gbà yẹn, wọ́n lè jẹ́rìí sí tó bá jẹ́ pé wọ́n wà níbí. Ọ̀fun wa ò ń ṣẹ̀jẹ̀ ni, but ẹ ta kò wọlé. Wọ́n á pè ẹni ẹ pé ìbọn kọ́ ló yin ẹ o. Wọ́n bá súré gbébọn wọ́ ẹ lẹ̀. Bàbá mi ní kò wọlé, kó padà lọ. Ẹtu tó dẹ̀ yìnbọn sí ọ̀hún, ẹtu yẹn pàpà lọ kú sáàlà oko ni. Ìbọn ìpa ẹtu yẹn. Ìpèníjà àkọ́kọ́ mi nìyẹn. Nígbà tí mo dẹ̀ ṣọdẹ lọ́jọ́ kan, mo dá ṣọdẹ lọ núgbó. Igbó yẹn wà ní ọ̀nà kìnìún báyìí. Bẹ́ẹ̀ tún yẹn dẹ̀ ṣe ń bọ̀. Mo sá pàṣá, gba mo débi tó wó sí irun funfun báyìí. Ó lọ tó lọ dé ìwé nígbà mo á rò pé ẹran eléyìí ilé kò ṣe gbé wa abílé nígbà ni mo ti sùn. Àti pé nígbà kan náà mo lọ sí igbó ọdẹ lóru. Mo máa ń complain kankan fún àwọn akọni ẹgbẹ́ mi tá jọ ń gbé abúlé. Bàbá Paul ó ti yó ojoojúmọ́. Wọ́n mú un báyọ̀ kì í ṣojú o, kì í ṣojú o. Bọ̀ òdìjọ́ kan ṣá, wọ́n gbéra lẹ́yìn bí aago bíi 12. Bá mo wọnú oko yẹn ní etí bagbọ̀n lọ́hùn. Ewúro ni mo wá lọ. Mi ò rí ewúro, mo dáàrin méjì oko yẹn ni mo gbọ́ sáyìn yẹn. Bó ṣe máa lọ sí o, sí o. Mo ní àwọn kìíní lénìí àkúta bá sáré já àlà yẹn, mo tọ̀ lọ sísàlẹ̀, ìjà ojú ọ̀nà. Ó kúrú bá síbi igi yẹn, wọ́n dúró lábẹ́ pòrògbò kan.
Àwọn wo ni bàbá?
Àwọn àgbà nìyẹn. Àwọn àgbà ni. So mo sá tẹjú mọ́ bíbẹ̀ yẹn bá mo gbé náà tọ́ọ̀ṣì yẹn síbẹ̀ yẹn. Torí tọ́ọ̀ṣì yẹn ojú 22 ló wà lára ẹ̀. Mo wo bẹ́ẹ̀ títí títí títí. Wọ́n sà ń ké ohun yẹn méjì ni. Sí o, sí o, sí o ń ké tẹ̀léra wọn. Wà wá yá, mo rí òye pé wọ́n yí padà. Àwọn ń tọnú gbẹ lọ. Èmi
Bàbá, ẹ má bínú. Ẹni wọ́n ń tẹ̀léra wọn. Ṣé bí ẹran ni wọ́n ní àbíyàn?
Bí ẹ
Báwo ni wọ́n ṣe rí, ẹ bá wa yànnàná ẹ̀?
Wọ́n ti dàǹjọ̀nù. Wọ́n ké sí o, sí o, mi ò rí níwọ̀n gangan.
Ẹ̀rù ò dẹ̀ bà yín?
Ẹ̀rù bà mí àgbà nítorí pé tèmi bá máa jáde, n bá jẹ ọdẹ sùn. Bá ti dá ọ̀tọ̀ bọ̀ mí tí ń gbé sí máa júbà Ọlọ́run. Máa dẹ̀ júbà àwọn Tó bí wa, àwọn tó fọdẹ lé wa lọ́wọ́. Ẹran tí ń bá ní máa pa ni máa pa. Kì í ṣe tó oògùn, mi ò lóògùn. Ọ̀tẹ̀ ẹran tí ń bá ní máa pa ni máa pa. So mo sáà ń tọ́jú ọ̀nà ẹ lọ, mo ń tọ́jú ọ̀nà ẹ lọ títí títí títí. Ọ̀yà wọn jáde sínú oko bàbá wa kan báyìí, ọkọ òun ń bẹ, èmi ń tọ́jú ọ̀nà lọ, ọ̀yà wọn jáde sí inú kòkò kan. Mo sáà ń tẹ bóun yẹn ṣe ń lọ, màá tó dé bí ewé ẹran kan létí ọ̀nà ní ọ̀nà bàgbọ́n ń bẹ yẹn. Wọ́n dúró sínú oko ewé ẹran, ohun tí màá yìnbọn sí, màá sáré. Bọ̀yá mo kàn gbọ́ gbìyànjú, wọ́n fò sójú ọ̀nà, wọ́n fò sínú kòkó òdì kejì. Odò kan dẹ̀ wà níbi tí wọ́n fò sí yẹn, odò àbáláyé kèsì ni, àbàmì odò ni. Èmi náà bá fò sínú kòkó yẹn, bá múrin síwájú, ohun tí mo dẹ̀ gbọ́ ó ju 100 lọ. Mo ti kó sáàrin wọn already. Wọ́n á yá mọ́ ọkàn rántí pé ẹ gbọ́. Àwọn kìíní ń tàn mí lọ sínú odò aláṣẹ. Mo ṣe pa, ń bá ń wá gbó, ó jẹ́ 2:30 lóru. Ń bá padà, mo sá gba gbèdé àbẹ̀dé, mo jáde sójú ọ̀nà wa ń bí. Mo rìn síwájú díẹ̀, tá a bá kọjá bí àgbọn yẹn, mo gbọ́ wùrùrùrùrùrù lókè. Kí lélẹ̀? Mo lójó kété. Èmi tí wọ́n ti kiri látàárọ̀, máa fún bá jiná tù. Ibi kan tó bọ́lẹ̀ bá ó kàn dẹ̀ ń súfèé béèyàn ni. Mo kọ́ dúró sẹ́mi wá ń gbọ̀n. Láàárín mo gbọ̀n pípí. Ìgbà tí ìfibọn yẹn dá ẹ̀hẹ́n, mo ṣe wà mú paná, wọ́n á gbọ̀n gbẹ̀lọ. Ẹ nígbà tó máa bọ́ sẹ́nu ẹnu ewo tó ti jáde, ìtàn méjèèjì ti pín sọ́tọ̀ọ̀tọ̀. Ó kàn lè ṣàmú dà sápò ni wọ́n á sì lábẹ́. Òru yẹn náà mo sì. Òru yẹn mo fi. Mo dẹ̀ adẹ̀ tún lọ ibi ọdẹ ńjọ́ kan lọ́nà báyìí. Wọ́n ṣe ń kélé ibi tèmi dúró sí, mo wọ ògbé gbà ni, mo kàn bẹ̀rẹ̀ báyìí ni. Wọ́n yẹ kéléré kó báyìí. Níjà kò mọ́ ẹ̀ ti dìde. Ó mọ̀ wù nígbà mo ń wò bí irú bí ilé pẹ̀tẹ́sì tó wà lọ́kàn yẹn. Mo sáà rí ibi tí ìgbẹ́ yẹn mẹ́gbà. Mo ń ro lọ́kàn pé ṣé kìnìún ló ń bọ̀ ní abẹ́kùn. Ìgbà tá a máa fi yọ sí àfẹ́mi ló bá dúró, ó cross, ó fẹ́ sọdá sínú gbẹ gbọ̀ngbọ̀n la máa ń pè gbẹ yẹn. Ó dúró, má gbébọn yẹn, ó gbélé lura pa gbáà tí mo máa kọ̀ pariwo hágàgàgà, ó padà sókè. Mo lọ sọ́dẹ̀ tó wà pẹ́ràn yẹn mi o. Ìgbà tó máa jáde, ó jáde sára àwọn méjì. Bàbá tó ń sùn sí ọ̀kan yìí, owó kò ní. Níjáde tó jáde báyìí kan náà wọn tàfà wọn sọ pé ṣáṣá àdá tó gbé sókè ó bù sí láàrin ògùrú ẹ̀yìn àdá bó dànù kí ni ìjàkùn mẹ́sà ń lọ bùrà inú fẹ́ wọ̀ gbé báyìí. Ọ̀tàfà mi tún gbébọn lù gbáà, ó tún cross báyìí. Ìkan náà wọn tàfà wà ní bàgbọ́n mẹ́rin ló wà jílò. Ó bẹ̀rẹ̀ báyìí tó gẹ̀tẹ̀, ó buná sí ní àgbẹ̀ gbáà. Ó tún lọ, ó lọ síwájú sùn, àwa ń wá àwọn wá àwọn wá bí ẹni tó yìnbọn ṣe kejì tèmi yẹn. Ó ṣe gbìgbé bá ọ̀nà wọ́n ti tó aṣọ ọwọ́ ò tó. Irú ẹ̀fọ́ fẹ́ wọ́n báyìí. Kànlẹ̀ yìí. Níbi táṣà ti ń wá sa àwọn eegun tó rún lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó bá bá aṣọ dé lọ́dún yẹn ní ìlú Kéṣì wa ń bí, wọ́n lè jèrè sí i. Tí wọ́n bá wo kínní yẹn, wọ́n pe iléeṣẹ́ yẹn, wọ́n á sọ pé òótọ́ ni. Eegun tó rún lára ẹ̀, à ń ṣàlẹ̀ àwa ti dè ní. Àwa ti. Ìgbà tó dùn òru bẹ́ẹ̀ kan nínú àwọn ọdẹ wa tó ṣọdẹ lọ núgbù yẹn, ó yìnbọn ságbọ̀n ni. Àárín yẹn náà. Bíjọ́ mẹ́ta ni mo fi wọ́nú gbẹ̀yìn tí mi ò rí. Wọ́n dẹ̀ pa mo ṣọdẹ lọ náà nígbà kan. Nígbà tí mo dé inú igbó yẹn, nínú oko yẹn, mo wò títí dé pé mo lọ oko ni, mo lọ pako. Mo wá ṣíwá, mo ní kí n lọ ṣe fàájì lọ́dọ̀ ẹ̀gbọ́n mi lórílẹ̀. Wọ́n ṣe ọ̀nà ibi tí mo fẹ́ gbà yẹn, wọ́n sì yọ sínú kòtò kan báyìí pé kí n dẹ̀ bu òkè kéré ní bá ráyà kẹran.
Irú ẹran wo ni à ń pè ní akẹran, bàbá?
Àgbọ̀nrín.
Ok.
Akọ yẹn. So tó bá ó yẹ gborí sókè, òun fẹ́ wé pákíjẹ́ nǹkan bá gun 10, ó yẹ gborí sókè torí bá ó kàn gbó lọ ni. Wọ́n fi sọ̀rọ̀ sínú gbẹ̀. Ìgbà tó lọ́ máa mú, ó padà, ó pàdé àwọn tó ń pako.
Ó bá yí padà, ojúgun yẹn náà ló ń bọ̀. But nígbà tí mo ti ń gbúra ẹ̀, mo ti rí i pé tí n bá ní kí n dúró, á kọlù mi. Má yí ẹsẹ̀ gbẹ̀kọ̀ fún un. Mo ti mọ̀ pé má fò tó bá máa jáde, mo ti nà bá fífò tó fò báyìí, mo sọ bọ́nlẹ̀ fún orí ẹ̀fọ́ dànù ni. So mo dẹ̀ lọ ọdẹ kan, mo ṣọdẹ 2003. Láàárọ̀ kùtùkùtù sí tí a lè jẹ nílé, mo dẹ̀ sọ fún ìyàwó mi ní nǹkan bíi 5:30. Mo ní mò ń lọ oko, mo lọ wo pápẹ́. Ó dẹ̀ ní kí n ṣe kíbọn onírẹsì díẹ̀ wà ní àlọ́ta sí. Okay. Bá mo dẹ̀ wo pápẹ́, pápẹ́ kò rí. Mo dẹ̀ gbé, mo ṣẹ́gilẹ̀, mo ń ṣọdẹ, mo fẹ́ lọ pọ̀kẹ́rẹ́ tàbá sí. Bá mo débẹ̀, ibi tí màá yà nínú igbó yẹn, màá rí ẹsẹ̀ àgbọ̀nrín pé ó ṣẹ̀ tẹ bẹ́ẹ̀ ni. Before ìgbà yẹn kẹrẹ̀, kó tó di pé 2003 yẹn, mo wọ́, mo lọ oko, mo kò ṣiṣẹ́ níjọ́ yẹn, mo kàn lọ orin kan wò ni. Mo bá rí i pé wọ́n ti jẹ ewé kòkó, ó sì ń ṣoje. Mo bá rìn síwájú díẹ̀, lọ́ọ̀kan bíi tí pílà wà nínú oko wa yẹn. Mo kàn gbọ́ tí wọ́n ń já ewé jẹ. Bíbẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ báyìí, ni mo bá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá ọmọ àti ìyá. Bá gbéná sí, mo gbébọn sí ní rápá. Gbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú kan ṣoṣo náà gbà. Gbà máa débi tí ó dúró tí mo yìnbọn, ìpàkọ́ ni mo bá ń rí ìlú. Orílẹ̀ mo wà yìí.
Kí là ń pè ní ìpàkó, bàbá?
Kí ní ọ̀pẹ. Ìṣe ni ìbọn mi bò pa. Ọdún 2 ni ìpàkọ́ yẹn fi lò kó tó ṣubú lulẹ̀. Àtìgbà yẹn ni mo ti ń ṣọ́ ń bọ̀ tí níjọ́ 2003 yẹn. 2003 gangan gangan mo pa ìkan nínú àwọn kìíní.
Ìwo àgbọ̀nrín ló wà lọ́wọ́ yín, bàbá?
2003 ni mo Níjọ́ léyà.
Lẹ ti pa.
Àwọn eléyìí náà kẹrẹ̀, àwọn kéékèèké tí máa ń
Ẹ bá mi nà ó sókè, bàbá. Ah, ó ti dá báyẹn. Ẹ bá sọ̀rọ̀ yẹn.
Mo ti pa àwọn eléyìí before.
Kẹ́ tó pa ti bí yẹn.
Kí n tó pa. A dẹ̀ ti pẹ́, a ti rí ìpèníjà ńgbà tí mo dẹ̀ ti láwọn ojú. Mo fẹ́ jẹ́ kí n máa ṣọdẹ.
Ṣọdẹ mọ́.
But tí mo bá ń lọ oko ní láàárọ̀, máa ń gbébọn nítorí ó ṣeé ṣe kí n bá ẹran lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Bí ọ̀rọ̀ àárín yẹn ti ṣe, mo ti pa wọ́n rán dáadáa.
Ǹjẹ́ ẹ lè sọ bí ẹ ṣe pa wọ́n rí wọ́n fún wa?
Àwọn ó easy láti pa, but abàmì ẹran ni. Ìbá gbóní tán dáadáa nù wọn. Tó bá máa, kó bá kú díẹ̀ kan kan níbi tó wà, òjò á rọ̀. Òjò máa rọ̀ tó bá ti di kìíní. Wọ́n dẹ̀ máa ń rí, wọ́n bá pa mí, wọ́n ti pa kan níbẹ̀ yẹn rí tó jẹ́ pé ẹrọ owó. Ṣé mo tán pẹ̀lú ẹrọ owó?
Rárá, bàbá.
Owó ẹyọ. Wọ́n máa bá nu ẹ̀ tàbí oko Ṣàngó. Wọ́n máa ń bọ̀ oko Ṣàngó nù mí. Àwọn bàbá bàbá náà dẹ̀ mọ lílò àwọn nǹkan yìí. Ṣé mọ̀ pé ọmọdé làwa, àwa ò lóògùn. Àwọn bàbá bàbá náà máa ń mọ ohun tí wọ́n máa ń fi ṣe.
Nígbà tẹ́ sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tẹ́ sọ gbẹ̀yìn, òun ló máa jẹ́ kí n béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ ní ẹ fẹ́ lọ ṣe, ẹ fẹ́ lọ dẹ ọdẹ níbì kan. Ẹ wá sọ fún àwọn ará yín pé ẹran kan wà ní ibi Ẹtu.
báyìí. Mo ní ẹtu yẹn. Ẹtu kan wà níbí.
Ẹnu wà. Báwo lẹ ṣe mọ̀ pé ẹtu wà níbẹ̀, bàbá? Ẹ bá mi.
Àkọ́kọ́ ti ṣe ọdẹ ńbẹ̀ ńjọ́ kan, ibẹ̀ lẹtu yẹn gbà ni mo fi mọ̀ pé ibẹ̀ ló máa gbà. Kò ní fo ipa padà sẹ́yìn torí ibi ipa iná ti mú oko yẹn wọ́. Òkè yẹn náà ló máa gbà ni mo fi mọ̀ pé ibẹ̀ ló máa gbà.
Bàbá, ṣé iṣẹ́ ọdẹ yìí ṣé ó ṣe ṣe ní ojú lásán? Torí nǹkan tí ẹ sọ ní ẹ̀kọ́, ẹ dúró bàbá. Ẹ sọ pé lára àwọn ọlọ́dẹ yín wọ́n ṣèṣì yìnbọn tó lọ bá yín níbí. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá yìnbọn fún yàn tó bá ṣe pé nìyẹn jẹ nǹkan sára.
Nípa ìyẹn, pa ká jẹ nǹkan sára, àwọn bàbá bàbá wa náà, wọ́n ti try fún wa. Torí time kan, a ṣọdẹ láti January wọ January ọdún kejì lójoojúmọ́. Bí ọ̀gá gbọ́n ni, wọ́n yìnbọn sí ẹran lóru tàbí kí pápẹ́ mú kó mú lámùbọ́ ká wá lọ. Ní bàbá wa yẹn, bàbá Chief Ajade Kèsì. Torí ìjọ a fẹ́ lọ dá, á sọ fún pé à ń lọ ọdẹ, ní ká mú bá ìbọn. Wọ́n lè ṣe àwọn nǹkan fún wa. Gbogbo àwa tá a jẹ́, ẹnìkan ṣoṣo ni ó dàbí ẹni pé ìbọn bà. Kò kú ní ẹ̀hún. Ẹni yẹn ó dalẹ̀ ni.
Ọdẹ ò sì gbọ́dọ̀ dalẹ̀ ọdẹ.
Bẹ́ẹ̀ ni. So láwọn bàbá bàbá náà ni à ń lò ìṣàgbára wa.
Ẹ ṣeun gan ni bàbá wa. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kò ń ṣe bí ìbéèrè, mo fẹ́ kí ẹ gbà wá ní ẹ kẹ́kọ̀ọ́ wa lẹ́kọ̀ọ́ nípa irú ẹran wo gan ni àgbọ̀nrín gan jẹ́. Ǹjẹ́ ó ní nǹkan kan tí àwọn bàbá wa tí wọ́n máa ń yọ kúrò lára ẹran àgbọ̀nrín tí wọ́n máa fi ń ṣe nǹkan kan?
Àǹfààní wà lára ẹ. Àwọn bàbá bàbá tí tábà dẹ lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ pé bí òfin tó ń fún wa nísìnyí ní má pàgbọ́n, kò gbọ́dọ̀ tà lódìdí, kò gbọ́dọ̀ tà lódìdí, ó gbọ́dọ̀ yà bóyá kó lọ ta tapá titan, nítorí pé àwọn tó fi sílẹ̀ wọ́n máa ṣe, wọ́n máa jẹ. Ó jẹ́ tuna, ó gbọ́dọ̀ nínú òfin, ó gbọ́dọ̀ lọ tà, but ayé ti yí padà, oníkálukú kọ̀dẹ̀ ń ṣètò òun ni. Ọ̀pọ̀lọpọ̀ máa ní tí ẹnìkan ló bá mi lọ gbé òde ni, tó bá dẹ̀ di pé ó pa, ó dẹ̀ ní bá ṣe gbọ́dọ̀ pa ẹni ìyàwó ẹ̀ bá lábẹ́ pé ìyàwó ẹ̀ gbọ́lẹ̀, tó bá fẹ́ tẹ̀lé òfin kò gbọ́dọ̀
Kò gbọ́dọ̀ pa.
Torí àìbá mu àgàgà fúnra ẹni wa kan kí má dárúkọ, ó pa, ó máa ń pa tí àwọn bá ti lè bọ̀tì àpẹ̀ǹdà ẹ̀ kì í já. Àtàwọn kan ni mo gbọ́ pé kí má dárúkọ, ìyàwó ẹ̀ ó lọ sí hospital, bóyá ó fẹ́ bímọ, ẹ̀ta ìbọn wà lára ọmọ yẹn. Ọmọ
Wọ́n bá ẹ̀ta ìbọn lára ọmọ nítorí pé wọ́n ti pa àgbọ̀nrín.
Wọ́n ti pa àgbọ̀n àpò.
Ǹjẹ́ ó ní ètùtù tó yẹ kó ṣe tí wọn ò ṣe tó fi di pé wọ́n bá?
Ṣé rí gẹ́gẹ́ bí èmi ṣe rí gbà, kò sí ohun tá bá ti ní èèwọ̀ ká má ṣe rárá.
Ká má jẹjà.
Ká má dẹjà, ká má dẹjà gbogbo, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa pàgbọ̀nrín bẹ́ẹ̀. Ó sì jẹ́ kó jẹ́ pé iye ọdún tágbọ̀nrín yẹn lò ló máa lò. Àti rí àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n pa náà tó jẹ́ pé the last àwọn ọmọ yẹn lè ti di mọ́jà tàbí kó di bọ́ọ̀sì kó tó kú. Wọ́n máa kú gbẹ̀yìn, kò sí bó ṣe fẹ́ ṣe, ọmọ yẹn máa kú gbẹ̀yìn, kò sí oògùn ẹ̀. Lóòótọ́ wọ́n lè máa tí ó bá wó lulẹ̀ bá wọn, gẹ́gẹ́ bí akọni mi ọdẹ kan mi ṣe sọ ńgbà kan, ó ní tó máa ń lò, but last ọmọ yẹn máa kú gbẹ̀yìn, kò sí bó ṣe fẹ́ ṣe láyé, kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa kú. So Tí ìyàwó tèmi nígbà tí a bímọ kan, a fẹ́ bímọ nígbà yẹn.
Lédè kan. Ẹ ṣáà wò bàbá.
Ìgbà tí mo ṣe ní àrùn ojú yẹn, mo tiẹ̀ tọ́ hospital nígbà yẹn. Tá bá ti gbogbo yẹn, ọ̀dọ̀ mi làgbọ̀nrín yẹn máa wà tó máa gbà. Ìgbà mi wọ́n á kú kí n mú lẹ́sẹ̀ báyìí. Mi kì í ṣe. Torí tó bá tá bá ní kò ní rí bẹ́ẹ̀.
Ó lè lọ padà rí bẹ́ẹ̀.
Ó lè rí bẹ́ẹ̀. Ìjọ tí mo dẹ̀ máa pa, ìyàwó ti bímọ, ọmọ ti dàgbà dáadáa. Wọ́n dẹ̀ ṣe ń gbogbo ẹ̀fọ́ arákùnrin mi yẹn lówó kan, agbọ̀nrín bọ̀ lókè báyìí, mo sọ bọ́lẹ̀ fún mi gbà. Ó lọ síwájú ẹlòmíì tó ń yìnbọn asápàdà tí n bá lọ yìnbọn pa ẹyọ kan wọ́n máa jẹ tí nǹkan bá lọ ṣe ọmọ à, ó lè jẹ́ kíní tí mo ṣe yẹn, ó lè jẹ́ kíní tí mo irú ọmọ bẹ́ẹ̀ náà máa ń náwó àní náwó òdì lórí ọmọ.
Àmì o.
So kò dáa tíyàwó yẹn bá ti bọlẹ̀ bẹ́ẹ̀, kò dáa kó mọ́.
Bàbá, ṣé kò ní èèwọ̀ tí èèyàn bá jẹ nínú ẹran àgbọ̀nrín tí ìyàwó ẹ̀ dẹ̀ wà nínú yín?
Ṣé tí kẹ́niyẹn jẹ́?
Ẹ kẹ́ni kọ́ jẹ́.
Kó má pa ló ti dáa jù.
Bọ̀ tó lè kó má pa, àmọ́ ó lè jẹ́.
Ẹni yẹn ó lè jẹ.
Ok.
Obìnrin yẹn lè jẹ, kò sí ohun tó máa ṣẹlẹ̀ sí, ó lè jẹ, but kọ́kọ́ ẹ̀ má pa. Torí ìbámu á lè ní kò ní rí bẹ́ẹ̀ lè rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun gan ni bàbá wa. Ìwo àgbọ̀nrín tí ẹ fi wọ̀n mí yìí, ǹjẹ́ ó ní nǹkan kan tí wọ́n máa fi ń ṣe?
Wọ́n fi ń ṣe nǹkan àmúṣagbára o.
Ẹ ṣáà wo bàbá.
Wọ́n fi ń ṣe bóyá olúgbòhùn tàbí pè tàbá yàgbọ́n tàbá àsán. Ní àwọn bàbá wa ló mọ̀ nípa ẹ̀, ṣé mọ̀ pé ọmọdé òde la wa.
Àgbà náà ni bàbá.
So àwọn ọmọ nǹkan kan ń pa yẹn. So 2003 ni mo pa ilé.
Níjọ́ iléyá. Àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí tádẹ̀ tó ń pa àwọn àgbọ̀nrín kéékèèké làwọn yìí. Bàtí eléyìí ẹni kẹta ló tó lè rú níta nígbà tá a dì. Gbogbo orin ọ̀run Ọgbọ́n gẹ̀rẹ́ ẹni kẹta ló tó lè rú.
Gbogbo orin. Bàbá, lọ́jọ́ tẹ pa àgbọ̀nrín gangan, báwo ni inú yín ṣe dùn tó lọ́jọ́ náà?
Ah, olóòtú, inú mi dùn gan nítorí pé níjọ́ yẹn máa mo ti jí láago 5 àárọ̀, kò sí nǹkan, kò sí nǹkan. Mo kàn sọ fún ìyàwó mi pé mo fẹ́ lọ wo pápẹ́, kò dọ̀bọ́ kí n máa rí bóyá òkè tẹ́ dàbí nǹkan tá a bá pa o. Gbọ́dọ̀ wo pápẹ́, pápẹ́ kò kí n lọ ẹ̀sìn igbó bàbá ẹgbẹ́ wo, a máa ń gbogbo ẹni gbó bàbá ẹgbẹ́ wo ń gbà yẹn. Wọ́n ní kí n ṣe gbìbọ̀ ọmọdé yìí pápẹ́ pápẹ́ kò rí. Bá ṣe gilẹ̀ tí n bá ń padà bọ̀ màá wá. Mo ti ní ìrètí níbẹ̀ pé ní bá débẹ̀ máa pa àṣẹ tàbí ọ̀kẹ́rẹ́ sábà ti pa bí méjì ti tó. Kó tó di pé mo ré sí ẹsẹ̀ àgbọ̀n yẹn ní ojú pa yẹn. Ibi tí mo ti bẹ̀rẹ̀ báyìí tí mò ń wò ẹsẹ̀ pé àgbọ̀nrín iṣẹ́ gba ibi kọjá ni. Àti mo nà sókè àgbọ̀nrín àti pé ẹgbẹ́ mi báyìí ló wà tí mi rí. Ó lọ lọ gírígírígírí, èmi náà wá sáré sójú pa yẹn. Bò pẹ́ ó padà ibi yẹn kò lè lọ, ó bá padà sẹ́yìn. Tẹ́rí yọ tó tẹ́rí yọ nínú ìpàkó kan báyìí. Ó dúró, mo wá n kò ní wọn ojú rẹ̀ kí máa ṣe bá wọn ní ìgbà tí gbọ́n bá dún ṣá. Mo ti rẹ́ta márùn-ún nínú igi, méjì tó kú dà, mo wá trace bó ṣe lọ. Bá má dààmú gbọ̀ngbọ̀n, mo wá títí títí mi ò rí. Má bá ń jádùn mi, ìbúlẹ̀ ẹran yìí ń gbé. Máa sáré mú gbogbo ara mi ti tutù nígbà tí mo máa fi yọ títí títí gbà mo sáré sọ fún bàbá tó ń sin síbẹ̀ yẹn àti Chief Jagunà ọdẹ kéèsì so àti àwọn bàbá wa kan ní abúlé kejì. Wọ́n ní ṣe bọ́mbà, mo ní bàbá kan di ká lọ. Bàtà dẹ̀ dé ibi tèmi ro gbẹ̀yìn sí. Alájà tó tẹ̀lé wa ibi yìí ni kò gbà ṣé o rí, torí gbogbo epo ara ẹ̀ ó ti ro sí ewé. Musa gbà tó dé rin bí irú àtibẹ̀ yẹn tó ní ó ti tù ní kó máa gbé bọ̀. Olóhùn lè dá gbé. Wọ́n ní káwọn kan lọ, wọ́n lọ bá wọ́n lè gbé dúkìá, wọ́n lè jì. Olóhùn máa rù mí ní ó lè ru eléyìí o. Agbèrú kò lè gbẹ́sẹ̀ méjì, àtún ẹlòmíì tún gbé. Ẹnì kẹta ló ṣe wàá rù láti bẹ̀ dé níta ti fàyà. Inú mi dùn púpọ̀ gbogbo ẹ̀. Nígbà mo dábìlẹ̀ àwọn àbúrò mi kan wá ẹjọ́ yẹn kankan lọ́dí láti kù. Ẹran kúnlẹ̀ yamayama ni.
Ẹ ṣeun gan ni bàbá. Nínú ọ̀rọ̀ tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní odò kan wà, odò àbàmì.
Ẹ bá mi ìlú Kéèsì ló ń.
Kí làwọn ìtàn tó rọ̀ mọ́ odò yìí tí a lè fi mọ̀ pé yes, odò àbàmì kan ní odò yìí?
Àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n máa ń bọ odò yẹn, ó dẹ̀ máa ń fún wọn ní ẹran tàbí ẹdìyẹ sí. Wọ́n bá ti lọ rẹ̀ aláṣẹ fún mi lẹ́dìyẹ tàbí fún mi lẹ́ran, ó bá díjọ́ kejì bàbá ń bẹ̀, bàbá bu ẹran ń bẹ̀.
Lẹ́gbẹ̀ẹ́ odò.
Lẹ́gbẹ̀ẹ́ odò bàbá ń bẹ̀. Bọ̀tí bá tó di pé àwọn èèyàn ọ̀dẹ̀ ṣòtítọ́ mọ́, tẹ́lẹ̀ tó bá ti pa mọ́, ọ̀rẹ́ mú ẹ̀jẹ̀ lọ mọ́. Ọ̀dẹ̀ ya ilẹ̀ wọlé, mo ṣèbà Ọlọ́run, lè ṣèbà àwọn bàbá bàbá kí n pẹ̀tù kí n pa olórí kan. Pàmò débìbì mo ní màá pẹ̀tù kó máa pọ̀ lórí kan. Ẹni kan ní à ṣé bá dìgbà tí ẹran bá gba wájú ẹ kọjá, mo ní wọ́n ní ẹlẹ́ran pa lẹ́nu ní ẹ̀hún ẹtù kan lórí kan ni màá pa. Àtàdé dènú gbẹgbẹ kejì ta wọ́. Mo pọ̀ lórí kan lẹ́gbẹ̀ẹ́ ni tó ń sọ̀rọ̀ yẹn. Ìwé kẹtẹ ká máa wo mo pẹ̀tù kan. Báwo máa wo bí ìgbẹ́ karùn-ún ọgbẹ́ni ẹran di mélòó. Ẹ̀yìn kò yí pa mi náà lè rẹran pa lẹ́nìí. Kò dẹ̀ rẹran pa. Èmi ò lóògùn. Ọdún tí àwọn ògbóni gbé àṣẹ fún Kéèsì ni èmi pẹ̀lú ẹ̀gbọ́n wa kan lágbẹ̀yìn sábílẹ̀ bàtà dìbàgbọ́n. Àwọn bàbá wa bàbá Jílò àti bàbá kí lórúkọ yìí, bàbá Gẹ̀rí. So àwọn bàbá ni olórí ẹ̀dẹ̀. Báyọ̀ ń bọ̀ wọ́n lọ sí pé ẹ má bínú nálejò ni. Mo lémi ni màá kó wọn bọ̀.
Bàbá ni ó ti rí bẹ́ẹ̀ o. Gba máa dé inú ìgbẹ́ tí wọ́n wà, òrùngbẹ́ngbẹ́ mo wá fọ́gbẹ́ lọ sí Jomba, odò yẹn Jomba là ń pè ó. Òrùngbẹ́ngbẹ́ mi gan mo sáà débẹ̀ inú mi mú mi tán lódò Jomba yẹn báyìí, mo gbórí sókè báyìí lágbọ̀nrín yọ. Wọ́n kàn bẹ̀ sínú kòtò kan mú ní wọn ládùúgbò mi. Wọ́n kàn taba yé ẹ̀ ni. Wọ́n ò pagbọ̀nrín mi. Wọ́n pẹ̀tù, wọ́n pé wújú bọ̀tí wọ́n pagbọ̀nrín mi. Àjẹbí ni kì í ṣàwòṣe. Abáǹdí ni. Tí bàbá mi bá lọ ọdẹ, á pa pẹ̀tù kan. Pẹ̀tù kan. Báyìí wọ́n pa ni. Bàbá pẹ̀tùpẹ̀tù náà máa ń pè mí. Torí mo ti pẹ̀tù tó níye. Tá a tẹ̀lé ká. Èmi lè lọ ọdẹ kí máa pẹ̀ràn. Kò sí tó jọ.
Ẹ ṣeun gan ni bàbá. Ǹjẹ́ ẹ ti ní ìdojúkọ bóyá ẹ̀yin àti ẹranko ẹ ti jọ wọ ìjàkadì rí?
Tèmi ẹranko wọ ìjàkadì bọ̀tì. Èyí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, nígbà tó di bíjọ kẹrin, mo tún ṣọdẹ lọ sí apá ọbẹ̀. Mo kàn gbọ́ gbìgbìgbì ẹsẹ̀ èèyàn lẹ́yìn mi bá ti tí màá gbójú ẹ̀yìn báyìí. Mo kọ́ rí pé òjijì èèyàn kọjá fírí ń bá mo lé. Wàràwàrà wọ́n tún gba ibi odò aláṣẹ yẹn. Ó kù díẹ̀ kí n já sójú ọ̀nà ni mo wá rántí ẹbí ní ẹ̀yìn King Sunny Adé sọ pé mọ̀jàmọ̀sá là ń máa kíkanjú lógun ni mo fi padà. Ìgbà mo dẹ̀ padà náà, ọdún jọ́ kejì mo tún gbébọn. Ìgbà mo dé ìsàlẹ̀ odò ibi odò ọ̀parun wa ń bẹ̀ yẹn. Mo ti dá mánúmánú yẹn kọjá. Mo kàn gbọ́ wẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn mi. Ẹgbẹ́ ọ̀nà tó yá jẹ́ olúwo lélẹ̀. Bá nà bọ́ sílẹ̀ ọ̀run bá okùn bàró, bá gbébọn lẹ̀ lénìí. N bá mú lé gbùrùgbùrù, n bá lọ bèrè sí yọ tó máa yọrí sẹ́nu dùtùdùtù bá ṣáládà. Orí àdàbà kan òkúta ń sàlà àdàjábọ̀, ó ti ṣe báyìí, ó ti ṣe báyìí. Lẹ́yìn pé tí n bá ní kí n mú.
Ó ṣetán láti ṣán yín.
Máa wò pé kí ni màá lọ fún ẹ, màá lo ₦4 fún 419, màá lọ kọ́gi mọ́lẹ̀. N bá máa fi débẹ̀, ó ti ń lọ. Orí tó tún gbé yọba tó gbórí sórí bẹ́ẹ̀ mọ́ lù lórí fọ́ọ̀lù. Má gé lórí. Ẹsẹ̀ kẹ̀kẹ́ mi bá ti pa kan, jíjẹ mi bá ti pa kan, èmi ń bọ̀ làbílẹ̀ ni. Àwọn kan lẹ́kọ̀ọ́ ìyàwó mi ní, ó máa yà tí ò sí, mo ní kò sílẹ̀kùn, mo bá sílẹ̀kùn, gbé bá funfun mi.
Ẹran ti kúnlẹ̀.
Bí mo ṣe yí ibi tí ẹ̀ sínú báàfù, ó bá lọ, bó bá lọ́gùn, bó bá lè lọ́gùn, kí ló máa ló ń ṣe ẹ́? So gbogbo àwọn ìpèníjà oríṣiríṣi wà. Ibòmí wà tí èèyàn bá dé lóru, ibòmí máa gbóná, atẹ́gùn gbóná báyìí. Ìgbà míì ó má dàbí búlọ̀kù. Ìpèníjà oríṣiríṣi.
Tó bá dàbí gbígbóná yẹn tàbí kó dàbí block, ṣé ó ní nǹkan tí ọdẹ máa ń?
Ọdẹ ẹni tèmi máa ń lò. Ọlọ́run. Pípẹ́ Ọlọ́run.
Wàláhùlá wàlá kwata.
Àti pé kí n tó lọ, àti bọ́lọ́run sọ̀rọ̀ kí n má pàdé ibi lọ́nà kátẹ́gùn gbóná má pẹ̀lú mi ó. Máa ń lo Psalm.
Psalm 24, bàbá.
Àsáàmù pọ̀ lóríṣiríṣi.
Bàbá, kó tó di pé a parí ètò, ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà ni pé nínú ọdẹ ọ̀sán àti ọdẹ òru, èwo ni ọdẹ fẹ́ràn jù nínú méjèèjì?
Ẹni tó bá fi ṣiṣẹ́ ṣe méjèèjì lọ, irú àdúgbò amísìn nígbà kan ní kó tó di pé ọdẹ alẹ́ pọ̀. Nígbà tí mi bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ yẹn, ọdẹ kò pọ̀, ọdẹ òru kò pọ̀. Àwọn ẹ̀gbọ́n wa kan ń bẹ̀ yẹn àti àwọn àbúrò wa kan, àwọn méjì yẹn ló máa ń sábà tó ọdẹ òru nígbà yẹn. Nígbà tó yá lèmi náà béèrè lọ́wọ́ pé báwo náà ṣe ń ṣe, báwo náà ṣe, wọ́n dẹ̀ ṣàpèjú mí tẹ̀lé yan lọ́dẹ òru. Mi tẹ̀lé yan lọ́dẹ òru.
Ẹ ṣeun gan ni bàbá wa, ẹ ṣeun gan ni bàbá wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ètò wa a gbé kalẹ̀ fún àwọn ọmọ káàárọ̀ ẹ̀jìrè láti lè jẹ́ kí wọ́n máa kọ́ ọgbọ́n, kí wọ́n dẹ̀ máa mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Mo fẹ́ pa òwe.
N kò mọ̀wé.
Ẹ gbìyànjú bàbá, òwe méjì náà ni, so tí n bá ti pa, ẹ̀yin lẹ máa bá mi gbá wálẹ̀. Ṣé ká wọ́ bàbá?
Bó bá ṣe dáhùn.
Ok. Òwe àkọ́kọ́ tí màá kọ́kọ́ pa òun náà ni pé ìjàlọ ò tóbi tó mìíràn.
Ìjàlọ ò tóbi tó mìíràn, ẹ má sọ̀rọ̀ ẹ lọ.
Ìjàlọ ò tóbi tó mìíràn, òwe ni, ẹ bá mi parí ẹ̀.
Bí ìjà Ìjà lọ wà tó bí tó mìíràn àwọn ìjà lọ ó lè gba ṣòkòtò nídìí obìnrin.
Bẹ́ẹ̀ ni, àmọ́ bí àwọn bàbá wa ṣe ń pa náà ni pé ìjàlọ ò tóbi tó mìíràn, ṣùgbọ́n bàbá fojú di a máa gbaṣọ lára ẹni.
Mo sì tíra ẹni.
Ìbéèrè kejì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà ni pé ọdẹ afífìlà pa erin, òwe ni, ẹ bá mi parí ẹ̀.
Ìjọ kan ṣo lẹ́yìn rẹ̀ mọ̀, ìjọ kan ṣo ni.
Tó bá dijọ́
Bá fífi fìlà pé rin à ẹni fífi fìlà pé awọ kan ló máa pa ìdànù. Ìjọ kan ṣo ni yìí ẹ̀ mọ̀.
Ẹ ṣeun gan ni bàbá wa, ẹ gbà, àmọ́ ẹ jẹ́ kí n bá yín pa òwe náà délẹ̀. Ọdẹ afífìlà pa erin, ọjọ́ kan ní níyì mọ́, tó bá di ọjọ́ kejì ó ti di ẹgbẹ̀jì ológun ká.
Bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ ni, mo sì gbìyànjú.
Ẹ gbìyànjú, ẹ ṣeun gan ni bàbá. Níbí náà ni màá fi àdàgbà ètò rọ̀ sí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi tí àtijọ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tí ẹ máa wo fọ́nrán fídíò yìí, ẹ máa jẹ ìgbádùn ẹ̀. Tó bá níbì kan tó kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́ ẹ lè send message sí wa lórí Facebook, ẹ dẹ̀ lè send message sí wa lórí WhatsApp. À fi nọ́mbà wa sílẹ̀. Tó bá wá jẹ́ wípé ẹ̀yin ní nǹkan kan tí ẹ fẹ́ kájọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, bóyá babaláwo lẹ́yìn ni tàbí pásítọ̀ tàbí àfà tó jẹ́ pé ó ní nǹkan kan tí ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ ẹ jíire kí wọ́n mọ̀ nípa agbára tí Ọlọ́run ọba mi tó jogún fún wa ní ilẹ̀ káàárọ̀ ẹ jíire, ẹ kàn sí wa lórí Facebook. Ìbílẹ̀ TV ni a wà ní orí Facebook, Èdè Yorùbá TV náà ni a wà ní YouTube. Ẹ dẹ̀ lè text message sí wa, WhatsApp number wa ó máa máa display bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi tó mú mi débí láyọ̀ àtàláfíà, torí pé abúlé Mujọ òun náà ni a wà yìí. Lágbára Ọlọ́run, abúlé náà ò ní tú. Ìfẹ́ tọ́lọ́run ọba mi fi sáàrin kò ní lọ lágbára Ọlọ́run ọba mi. Ẹ̀yin lá máa bá àwa náà lẹ máa rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín.